Torí ọbabìnrin Elizabeth tó kú, àwọn ayé ń bú Tọ́pẹ́ Alábí. Títí dàsìkò yìí ní oríṣiríṣiì ọ̀rọ̀ ìdárò, ìbánikẹ́dùn àti oríyìn ń rọ̀jò nílé wa àti lórílẹ̀‐èdè United Kingdom, ìyẹn ilẹ̀ Gẹ̀ẹ́sì, látàrí ikú ọbabìnrin Elizabeth tó wáyé lọ́jọ́bọ́ tosidee ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án yìí. Oríṣiríṣiì ọ̀nà sì làwọn èèyàn fi ń bọlá fún olóògbé náà látìgbà tí ikú rẹ̀ ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀ ìkànnì ayélujára ló kún fọ́fọ́ fún onírúurú ọ̀rọ̀, orin, ẹ̀fẹ̀, àwòrán àti fídíò tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa olóògbé ọ̀hún. Bẹ́ẹ̀ sì làwọn èèyàn pàtàkì pàtàkì lágbo òṣèlú, ìṣòwò, tíátà àtàwọn olórin ilé wa náà kò gbẹ́yìn. Gbogbo wọn ni wọ́n ń ṣèdárò màmá àgbà Elizabeth tó papòdà lẹ́ni ọdún 96. Ọ̀kan nínú àwọn gbajúgbajà òǹkọrin ẹ̀mí ilé wa, Tọ́pẹ́ Alábí náà fi orin àti ohùn dídùn rẹ̀ ṣàyẹ́sí olóògbé náà. Tọ́pẹ́ Alábí ṣàkójọ àwọn fọ́tò màmá náà lóríṣìíríṣìí láti kékeré ẹ̀ títí di arúgbó tí kú fi dé. Ó sì ṣe fídíò kan èyí tó gbé sójú òpó ayélujára Instagram rẹ̀. Nínú fídíò náà, ohùn jẹ́ẹ́jẹ́, ohùn arò ní Tọ́pẹ́ fi kọrin, èdè òyìnbó ló sì fi kọ ọ́. Bó ṣe sọ ẹ̀dùn ọkàn rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, bẹ́ẹ̀ ló ń gbé àwọn fọ́tò màmá arúgbó náà sí i lọ́kan-ò-jọ̀kan. Tọ́pẹ́ sọ nínú orin ẹ̀ pé, nígbà tí mo gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí, ẹ̀rù bà mí o, ó sì bà mí lọ́kàn jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé mo mọ̀ pé ibi tí màmá lọ sunwọ̀n ju ibí lọ, mo mọ̀ pé ibùgbé àlàáfíà ní òdìkejì tí wọ́n lọ. Ṣùgbọ́n ó dùn wá pé ẹ fi wá sílẹ̀ láì rò tẹ́lẹ̀. A ò fẹ́ kẹ́ ẹ lọ, a ò ní lọ́kàn láti kọrin arò fún yín lásìkò yìí rárá, nítorí ẹ nífẹ̀ẹ́ gbogbo èèyàn, èèyàn dáadáa sì ni yín, gẹ́gẹ́ bó ṣe wí. Àmọ́ níṣẹ́ lọ̀rọ̀ bẹ́yìn yọ fún Tọ́pẹ́ Alábí o. Ohun tí olórin ẹ̀mí náà retí látọ̀dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ kọ́ ló bá. Kàkà tí wọn ìbá fi pàtẹ́wọ́ fún un kí wọ́n kan sáárá sí i fún bó ṣe ṣàpọ́nlé Elizabeth, òkò ọ̀rọ̀ àti èébú ni wọ́n fi ń ṣọwọ́ sí Tọ́pẹ́ Alábí lórí fídíò tó ṣe ọ̀hún. Yẹ̀yẹ́ àti ẹ̀fẹ̀ sì làwọn míín fi í ṣe. Kódà níbi tí inú bí àwọn kan dé, gbogbo ẹni tó bá gbìyànjú láti gbèjà Tọ́pẹ́ lórí fídíò ọ̀hún tún fara kááṣá, èébú ni wọ́n ń bú àwọn náà. Ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀, Fẹ́mi, sọ pé, "Háàá, àǹtí Tọ́pẹ́, ṣé ẹ gbádùn ṣá? Àbí kí ni gbogbo pálapàla yìí?" Ẹlòmí-ín, Mr Cross, tún sọ pé, irú àmọ̀jù tí ba ẹkùn sàárẹ̀ jẹ́ wò rèé? Ojú ayé lẹ̀ ń ṣe yìí o. Tá a bá fẹ́ẹ́ sọ òdodo, kò tí ì sí òǹkọrin ilẹ̀ Gẹ̀ẹ́sì kan tó kọrin kí màmá. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ nípa ìtàn ilé wa pàápàá? Ó ga fún yín o. Obìnrin kan, Ama, kọ ọ̀rọ̀ tiẹ̀ báyìí pé, fídíò yìí pa mí lẹ́rìn-ín, ó sì rí rádaràda lójú mi. Ẹlẹ́ ò fẹ́ kó lọ lẹ́ni ọdún 96, ẹni ọdún mélòó ni ibà wàá lọ? Orin arò wo lẹ kọ nígbà táláàfin Ọ̀yọ́ kú tàbí nígbà tí Adamẹ òṣèré tíátà kú tó fi wáá jẹ́ ọbabìnrin Elizabeth lẹ́yìn ń ṣe ojú ayé fún ìranù? Obìnrin mi-ín, Amina, sọ pé, nígbà tí mo kọ́kọ́ rí fídíò yìí, mo rò pé àwọn kan ni wọ́n jí orin yín lọ láti fi ṣe fídíò ni. Ṣùgbọ́n àǹtí Tọ́pẹ́, ẹ dójú tì mí pẹ̀lú èyí tẹ́ ẹ ṣe yìí o. Àyà yín já pé màmá ẹni ọdún 96 kú kẹ̀, ó ga o. Ní ti Abraham, ohun tóun sọ ni pé lára ohun tó jẹ́ ká bọ́ sóko ẹrú àwọn òyìnbó rèé, a ò sì tí ì kọ́gbọ́n síbẹ̀. Ẹ wo bí Tọ́pẹ́ ṣe sọ amúnisìn wa dòòṣà. Damilọ́lá ní tiẹ̀ sọ pé àfi bíi ẹni pé ọbabìnrin Elizabeth wá láti Nàìjíríà ni pẹ̀lú báwọn èèyàn ṣe ń kọ oríṣiríṣiì ọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀ẹ́n, ojú ayé ti ba ti gbogbo yín jẹ́. Ẹlòmíín kò dé pápákọ̀ òfurufú rí láyé ẹ̀ débi tó máa dé ìlú London tóbìnrin náà wà o. Ikú bàbá yèyé kú, Tọ́pẹ́ ò kọrin arò bíi èyí fún un. Ṣíọ̀, ó wáá ń sọ pé a ò fẹ́ kó lọ. Arúgbó bíi tiẹ̀ mélòó ló ṣẹ́kù sáyé? Èmi ò mọ irú àwọn Yorùbá yìí o, kò yé mi fún Tọ́pẹ́ rárá.
Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ rẹ̀ fi èrò wọn hàn lóríṣìíríṣìí lórí ìkànnì Tọ́pẹ́ Àlàbí. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.